Torí tó ṣàfihàn bó ṣe gbàgbé sùn lọ lásìkò sáárì, Mercy Aigbe bínú sọ́kọ ẹ̀. Bóyá ìjà ìfẹ́ ni o, torí ọ̀rọ̀ olólùfẹ́ méjì ṣòro dá sí. Bóyá òṣèrébìnrin náà dẹ̀ míìnì ọ̀rọ̀ tó sọ lóòótọ́ pé òun ń bínú sọ́kọ òun o, ẹnìkan ò tí ì lè sọ. Àmọ́ gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ wa ní Mercy Aigbe ti gbé e sójú òpó ayélujára ẹ̀ pé òun máa gbẹ̀san nǹkan tọkọ òun ṣe fóun. Ó ló fi òun ṣe yẹ̀yẹ́, ó ẹ̀ńbáráàsì òun lójú àwọn olólùfẹ́ òun torí bó ṣe ya fọ́tò òun níbi tóun ti gbàgbé sùn lọ sórí ìjókòó lásìkò táwọn ń gbàdúrà sàárì, ìyẹn àdúrà àfẹ̀mọ́jú táwọn mùsùlùmí máa ń gbà lásìkò ààwẹ̀ Ramadan tó ń lọ lọ́wọ́ yìí. Mercy ò sì purọ́ lóòótọ́, torí níṣe lọkọ rẹ̀ tóun náà jẹ́ pùròmótà àwọn òṣèré, ọ̀gbẹ́ni Kazeem Adeoti, ṣàdédé ju fọ́tò ìyàwó dùn lọ́ṣìngín rẹ̀ yìí sórí ìkànnì Instagram rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 26 oṣù kẹta yìí, níbi tí òṣèrébìnrin arẹwà náà ti jókòó sórí ẹní aláṣọ kan táwọn mùsùlùmí fi ń kírun. Ó fẹ̀yìntì àga ọlọ́lá tó wà ní yàrá náà, kò sì wọ bàtà gẹ́gẹ́ bí àṣà wọn tí wọ́n bá fẹ́ gbàdúrà, àmọ́ ó ti sùn lọ fọnfọn. Ọkọ ìyàwó yìí kọ ọ̀rọ̀ ẹ̀fẹ̀ kan sábẹ́ fọ́tò náà pé ìfẹ́ ọkàn mi ni pé kí ẹ̀mí ayẹyẹ Ramadan yìí wọnú ọkàn rẹ lọ pẹ̀lú ayọ̀, àlàáfíà àti ìbùkún. Ramadan Mubarak, Hajj Amina ti wọnú ẹ̀mí lọ o. Nígbà tí Mercy rí ohun tọkọ rẹ̀ ṣe yìí, níṣẹ́ lòun náà gba abẹ́ fọ́tò náà lọ láti kọ ọ̀rọ̀ síbẹ̀ pé ha, mi ò gbàgbọ́ pé o lè ṣe léyìí fún mi ṣá. Ha, kéèyàn máa jí lóru láti jẹ sàárì kò rọrùn o. Ha, ṣùgbọ́n má wọ́rì, ó ti di wọ́n o, èmi náà sì máa ṣe tèmi fún ẹ, màá gbẹ̀san. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn olólùfẹ́ wọn kọ sábẹ́ fọ́tò yìí. Ọ̀pọ̀ ni kò kọ ọ̀rọ̀, àmì ẹ̀rín àti ìdùnnú ni wọ́n gbé sábẹ́ orúkọ wọn láti fi hàn pé ìṣẹ̀lẹ̀ náà pa wọ́n lẹ́rìn-ín. Àwọn míín sì ṣàdúrà fún Mercy Aigbe ni wọ́n ló gbìyànjú jàre, torí kì í kúkú ṣe ẹlẹ́sìn mùsùlùmí látilẹ̀ wá. Ibẹ̀ sì làwọn míín ti yàbàrà kúrò lórí fọ́tò náà tí wọ́n ń dá Kazeem lẹ́bi. Ẹnìkan tó pera ẹ̀ ní Kitty Oshon kọ pé ìyàwó ẹ̀ àkọ́kọ́ ń kọ́ ó tiẹ̀ ṣàfihàn fọ́tò ẹ̀ mọ́ rárá ni, èyí ga o, kì í ṣe ohun tí Kùránì fi kọ́ wa lèyí o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ò bá gbàgbé, gẹ́rẹ́ tí awuyewuye ti ń lọ nígboro pé Mercy àti Kazeem ti ń gbé e súnmọ́ ara wọn ni Mercy ti lóun ò ṣe ẹ̀sìn onígbàgbọ́ mọ́, ló bá lóun ti di ẹlẹ́sìn mùsùlùmí. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí í wọ àwọn aṣọ àwọ̀kanlẹ̀ tó sì ń borí lọ́pọ̀ ìgbà bíi tàwọn mùsùlùmí òdodo. Ìgbà tó yá ló tún sọ ara ẹ̀ lórúkọ mùsùlùmí, ó ní Hajj Amina lòun ń jẹ́ báyìí, ló bá kúkú di ìyàwó aláàjì nígbà tí wọ́n ṣègbéyàwó lọ́dún tó lọ. Nínú ọ̀kan lára àwọn fídíò tó gbé sórí ìkànnì rẹ̀ nígbà náà, ó bi àwọn olólùfẹ́ ẹ̀ pé kí wọ́n wá kọ́ òun bí wọ́n ṣe ń ṣẹ̀sìn Islam o, torí kíní ọ̀hún ṣàjèjì sóhun. Nígbà tí ọ̀kan nínú àwọn olólùfẹ́ ọ̀hún yóò sì fi ìdùnnú rẹ̀ hàn sí bí Mercy ṣe gba ẹ̀sìn tuntun yìí, níṣe ló ta á lọ́rẹ pẹ̀lú àwọn nǹkan èlò táwọn mùsùlùmí fi ń ṣàdúrà bíi àgé, ẹni aláṣọ aláràǹbarà, tẹ̀sùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.